Ohun tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe yìí ni wọ́n máa ń pè ní ògiri ikú, Wall of Death, lórílẹ̀‐èdè India. Àlàyé ìmọ̀ àrígbéwọ̀n physics nípa bí wọ́n ṣe ń ṣe èyí ni mo mú wá nínú fọ́nrán yìí. Mo wá mọ̀ pé ẹ̀yin kan sọ pé ẹ ó yá, ẹ̀yin náà ẹ ṣe ká tó lè gbà yín gbọ́, ẹ jayò pa. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé ṣe rí àwọn tí wọ́n ń ṣe yìí, wọn ò bẹ̀rẹ̀ lónìí. Wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìkọ́ni, ìyẹn training. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánrawò, ìyẹn practice, kí wọ́n tó lè máa rí ṣe bí wọ́n ṣe ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni ó bá wá ṣe, èmi náà nílò ìkọ́ni, training, mo sì nílò ìdánrawò, practice. Ó túmọ̀ sí pé mo nílò àkókò láti lè ṣe irú nǹkan tí wọ́n ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni ó bá ṣe, bọ́rọ̀ ó ṣe rí fẹ́yìn náà nìyẹn. Mo sì rọ̀ yín pé kẹ́ má gbìyànjú láti ṣe, nítorí pé ẹ̀yin náà nílò ìkọ́ni, ìyẹn training, àti ìdánrawò, ìyẹn practice, kó tó di pé ẹ lè ṣe irú nǹkan yìí. Nínú òye ọmọ kékeré tèmi, mo wò ó pé àkókò tí n bá lò láti máa fi ṣe irú àwọn nǹkan yẹn, tí mo bá tún lò láti fi ṣiṣẹ́ ìwádìí síwájú sí i, láti gbé àwọn fọ́nrán tuntun jáde kó lè máa ṣàǹfààní fáwọn èèyàn wa, èmi rò pé ìyẹn dáa ju pé kí n máa lọ lo àkókò mi fún irú nǹkan yẹn lọ. Àlàyé tí mo wá fẹ́ ṣe nínú fọ́nrán yìí, ó ṣeé ṣe kó máa jọ bí idán lójú yín tàbí kó tiẹ̀ má yé yín rárá tẹ́ ẹ̀ bá tí ì ráwọn fọ́nrán tí mo ṣe ṣáájú nípa àwọn òfin ìṣípòpadà Newton, Newton's laws of motion, àti èyí tí mo ṣe nípa ipa ìfàmáàrin, centripetal force. Mo rọ̀ yín pé kẹ́ ẹ lọ wo àwọn fọ́nrán yẹn tẹ́ ẹ̀ bá tí ì rí wọn tẹ́lẹ̀ kó tó di pé tẹ̀síwájú lórí fọ́nrán yìí. Odò àwọn fọ́nrán náà ni mo fi ń hàn yín lójú ìwòran yìí. Àwọn èyí tó wá ṣe pàtàkì jù òun ni àgà 060 ní #061 àti àgà 066 #066. Ẹ lè ráwọn fọ́nrán yìí lórí Google, ẹ tẹ Science in Yorùbá Tondo Orígí Ọ̀pálọ Tao. Bẹ́ẹ̀ sì ni ẹ tẹ Science in Yorùbá Tondo Orígí Ọ̀pálọ Kúnlé, yóò gbé yín lọ sójú ewé táwọn fọ́nrán yìí wà. Àlàyé tí mo mú wá yìí, ó jẹ́ àlàyé aláìlọ́pọ̀mọ́ra, ìyẹn simple explanation. Tí a bá gbàgbọ́ yìí nǹkan tó wà nínú fọ́nrán yìí, a wá lè padà máa mú àlàyé alọ́pọ̀mọ́ra, complex explanation, wá nígbà tó bá padà yá. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n mọ̀ nígbà tẹ́ bá wo fọ́nrán yìí tán bóyá ó yé yín àbókun àwọn ìbéèrè kọ̀ọ̀kan tí mo ní láti tún ṣàlàyé wọn. Ó láwọn ipá kan tó ṣe pé wọ́n ń ṣiṣẹ́ lórí ọ̀kadà àtẹni tó wà lórí rẹ̀. Àwọn ipá yẹn á ní láti gbàgbọ́ yé wọn kí àlàyé yìí bá lè kúnná. Ipá àkọ́kọ́ tá a sọ̀rọ̀ nípa ẹ̀, òdú ni, kì í ṣàìmọ̀ fólóko. Bẹ́ẹ̀ sì ni gbogbo wa la mọ bó ṣe ń ṣiṣẹ́. Ipá yìí là ń pè ní ipá lálá tó ròkè, èyí táwọn olóyìnbó mọ̀ sí gravitational force. Ipá yìí ló ń gbìyànjú láti mú alùpùpù àtẹni tó wà lórí rẹ̀, ló ń gbìyànjú láti mú wọn wálẹ̀. Bí ipá yìí ṣe gbìyànjú tó, àwọn ipá méjì míì ni ò jẹ́ kí alùpùpù yẹn, ni ò jẹ́ kó já wálẹ̀. Ipá àkọ́kọ́ tó ń tako ipá lálá tó ròkè, òun ni ipá òdì tààrà. Ipá òdì tààrà làwọn olóyìnbó máa ń pè ní normal force. Mo ti ṣàlàyé yìí tẹ́lẹ̀ pé ipá òdì tààrà òun ni ipá tó máa ń dáhùn sí ipá kan tá a bá lò. Kó lè yé wa dáadáa, ẹ wo ìkúùkù mi báyìí. Nígbà tí ìkúùkù mi pàdé àtẹ́lẹwọ́ mi, ìkúùkù mi ó lo ipá kan. Ipá tó lò yẹn, applied force, ìyẹn ipá àmúlò. Déédéé ipá tó lò yẹn ni àtẹ́lẹwọ́ mi náà lòun náà lò láti fi kọdí pé má wọnú mi. Ṣé wá rí ipá tí àtẹ́lẹwọ́ mi lò padà yẹn, òun là ń pè ní ipá òdì tààrà. Ìdí tá a ṣe pè ní ipá òdì tààrà ni pé ipá yẹn á lọ ní òdì sí ipá tí a bá lò ní tààrà. Tó túmọ̀ sí pé ìkúùkù mi wá báyìí, ó lo ipá yẹn wá sọ́nà bí báyìí, àtẹ́lẹwọ́ mi náà, òun náà dá ipá yẹn padà. Ṣé wá rí ọ̀nà tí àtẹ́lẹwọ́ mi fi dá padà, ọ̀nà tààrà ni sí ipá tí ìkúùkù mi tó ń gbé bọ̀ wá. Ìdí nìyẹn tá a fi pè ní ipá òdì tààrà. Òun ni pé ipá tó ṣiṣẹ́ lọ́nà òdì tààrà sí ipá tá a lò. Nígbà tí sálú alùpùpù yẹn, sálú làwọn olóyìnbó máa ń pè ní táyà, nígbà tó kan ara ògiri yẹn, ó lo ipá kan lórí ògiri yẹn. Ògiri yẹn náà wá wò pé à rárá, má wọnú mi. Ògiri yẹn náà, òun náà wá lo ipá yẹn, ó lò padà tààrà tí ó wá tó ṣe pé ó bá ojúpọ̀nà ipa sálú tó ń bọ̀, ó bá mu tààrà. A jẹ́ pé ipá òdì tààrà yẹn, ó ń ti alùpùpù àtẹni tó wà lórí rẹ̀, ó ń tì wọ́n lọ sí ọ̀nà òkè, ó ń tì wọ́n lọ sí ibi ipá tí sálú lò, ó ń tì wọ́n padà sí òdì rẹ̀. Nígbà tí ògiri àti sálúfà ti fara kanra, èyí wá tún fún wa ní ipá kan tá a mọ̀ sí ipa ìfaragbóra àìsúnra, èyí táwọn olóyìnbó mọ̀ sí static friction. Báyìí ló ṣe máa ń ṣẹlẹ̀. Ipa ìfaragbóra àìsúnra òun ni ipa tó máa ń ṣẹlẹ̀ láàrin ohun méjì tí wọ́n pàdé, tí kì í wá jẹ́ kí àwọn méjèèjì yẹn, tí kì í jẹ́ kí wọ́n yọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ jẹ́ kí n fi eléyìí ṣe àpèjúwe. Ká ní pé mo mú kinní yìí lọ́wọ́ báyìí, bí mo ṣe báyìí nísìnyí, mo mú lọ́wọ́.
Ipa ìfaragbóra àìsúnra, ìyẹn static friction yẹn, òun ni ò jẹ́ kí kinní yìí kó jábọ́, kó lọlẹ̀. Ṣùgbọ́n ìbéèrè táwa béèrè ni pé ó ti ṣe wá jẹ́ tó fi rí bẹ́ẹ̀? Ìdí ni pé gbogbo nǹkan pátápátá tẹ máa ń rí tó máa ń ṣe bígbà tí wọ́n ń dán lójú yẹn, nígbà tá a bá wò ó dáadáa, tá a wò ó fínífíní, á rí i pé kò dán lọ tààrà. Á rí i pé ó ní húruhùru, ó ní òkè, ó ní òkè, ó ní òkìtì, ó ní gelemọ, ó ní kòtò, ó lọ ní gánmugànmu, kò ń ṣe pé ó dán lọ. Bẹ́ẹ̀ bá rójú ẹnìkan tí ojú wọn ń dán, ojú mi báyìí nísìnyí, tẹ́ bá wò báyìí nísìnyí, ó ṣeé ṣe kó máa dán lójú yín. Ṣùgbọ́n tí a bá tẹ́ bá súnmọ́ mi dáadáa, ẹ rí i pé ojú yìí ó rí húruhùru, ó rí húruhùru, kòtò gelemọ, gbogbo ẹ̀ ó wà ń bẹ̀. Òun náà sì ni pé tẹ́ bá rójú bóyá arẹwà tójú wọn ń dán, òun náà ni pé tẹ́ bá súnmọ́ wọn dáadáa, ẹ rí i pé húruhùru díẹ̀díẹ̀ yóò wà ń bẹ̀, kòtò àti gelemọ yóò wà ń bẹ̀. Àwọn kòtò yẹn àti òkè òkìtì, àwọn wọn kéré jọjọ ni a kì í fi rí wọn dáadáa. Bóyá ọwọ́ mi báyìí nísìnyí, tá bá wò látòkèrè, yóò máa dàbí ìgbà tó dán. Ṣùgbọ́n tẹ́ bá fojú wò tán, ẹ rí i pé kòtò àti òkè náà ni ló wà ní ara rẹ̀. Ojú wa kì í ṣe gbogbo nǹkan ló lè rí tán. Tí a bá wá rí nǹkan kan tó lè tún máa fẹ́ ọwọ́ mi yìí síwájú sí dáadáa, kódà a máa wá rí àwọn òkè, àwọn òkè ńláńlá, a máa rí àwọn kòtò gìrìwò, àwọn nǹkan yẹn òun la máa rí. Ṣùgbọ́n àwọn nǹkan kọ̀ọ̀kan wá yàtọ̀ síra wọn nípa pé báwo ni kòtò ibì kan ṣe jì tó, báwo lòkè rẹ̀, báwo ló ṣe ga tó. Irúfẹ́ àwọn kòtò àti àwọn òkè ńláńlá yẹn, wọ́n kéré gan ni, pínísín ni wọ́n. Èyí làwọn olóyìnbó á sọ pé wọ́n wà microscopic. Ṣé wá rí nígbà tá a bá wá mú nǹkan dání, nígbà tá a bá sọ pé a mú nǹkan dání báyìí nísìnyí, ọwọ́ mi yìí tí mo sọ pé mo fi mú nǹkan dání báyìí, ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn kòtò giriwo àtàwọn òkè ńlá tó wà lára ọwọ́ mi àtèyí tó wà lára kinní yìí, wọ́n wọnú ara wọn, kò wá jẹ́ kí kinní yìí kó yọ̀ lọlẹ̀. Ẹ̀hẹ́n, ìdí nìyẹn tí kinní yìí tí ò fi jábọ́. Nígbà tí kinní yìí bá jábọ́, ká sọ pé bóyá òróró wà lọ́wọ́ mi, mi wá rí mú dáadáa, ó wá ń yọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn kòtò gelemọ̀ àti àwọn òkè ńláńlá yẹn, òróró tó wà lọ́wọ́ mi ó ti lọ dí wọn, ó wá jẹ́ káwọn kinní kan lè máa yọ̀. Nígbà tẹ́ bá gbẹ́sẹ̀ lé orí èpo ọ̀gẹ̀dẹ̀ tọ́sẹ̀ yín wá yọ̀, ìtumọ̀ rẹ̀ ni pé àwọn kòtò gelemọ̀ tó wà níbi àtẹlẹsẹ̀ yín àti àwọn kòtò gelemọ̀ tó wà níbi èpo ọ̀gẹ̀dẹ̀, àwọn omi tíntìntín àtàwọn nǹkan tó ń yọ̀ níbi èpo ọ̀gẹ̀dẹ̀ yẹn, wọ́n ti dí ibi àwọn òkè gelemọ̀ tó wà níbi ara èpo ọ̀gẹ̀dẹ̀ yẹn, ni ò jẹ́ káwọn kòtò gelemọ̀ àti òkè tó wà ní ara tó wà níbi àtẹlẹsẹ̀ yín kí wọ́n wọ ibi èpo ọ̀gẹ̀dẹ̀ yẹn, ní ẹsẹ̀ yín ló fi yọ̀ lórí ẹ̀ lọ. Eléyìí túmọ̀ sí pé nígbà tí Sálú tó ṣe alábàápàdé ara ògiri kòtò yẹn, àwọn kòtò giriwo àti òkè ńlá àti gbogbo ẹ̀ tó wà lára Sálú àti kòtò giriwo tó wà lára ògiri yẹn, wọ́n wọnú ara wọn. Ṣé wá rí bí Sálú yẹn bó ṣe ń yí, bí àwọn kòtò giriwo àti òkè ńlá bí wọ́n ṣe ń wọnú ara wọn ní abala kan, bí wọ́n ṣe ń kúrò ní ara wọn, nìkejì ń wọ̀, nìkejì ń wọ̀, ní eléyìí tó kàn ni wọ́n ń wọ̀ títí títí tí tó fi jẹ́ pé òun ló wá so Sálú àti ara ògiri yẹn ló so wọ́n papọ̀. Ìsopọ̀ láàrin wọn yìí tí ò wá fẹ́ kí wọ́n máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wọn yìí, òun là ń pè ní ìfaragbóra àìsúnra, static friction. Tẹ́ ẹ bá wá gbàgbé lẹ́ẹ̀kan, nígbà tí ọwọ́ mi tí mo mú dání báyìí, ìfaragbóra àìsúnra, ìyẹn static friction tó wà láàrin ọwọ́ mi àti kinní tí mo mú dání yìí, ìfaragbóra yẹn òun ni ò jẹ́ kí kinní yìí ni ò jẹ́ kó jábọ́. Ó túmọ̀ sí pé òkè ní ipá ìfaragbóra yẹn òun ló ń lọ, ipá yẹn òun ló wá ṣe déédéé ipá lálá tó ròkè tó ń gbìyànjú láti fà lọlẹ̀. Nígbà táwọn méjèèjì tí wọ́n ti ṣe déédéé, kinní yìí kò já lọlẹ̀, ó dúró ni. Bákan náà lọ̀rọ̀ ṣe wá rí fún ipa ìfaragbóra ìsúnra tó wà láàrin Sálú àti ara ògiri yẹn. Ohun tó wá ṣẹlẹ̀ pẹ̀lú Sálú àti ara ògiri náà ni pé àwọn kòtò giriwo tí wọ́n wọnú ara wọn yẹn, òkè ni wọ́n ń ti alùpùpù ni wọ́n ń tì lọ. Ó túmọ̀ sí pé ìfaragbóra yẹn òun ni ò jẹ́ kí alùpùpù yẹn ni ò jẹ́ kó já lọlẹ̀. Kí n tún wá lo kíní náà lẹ́ẹ̀kan sí. Ṣe rí bí mo bá ṣe lo ipá sí tí mo fi ara tí mo mú gidigidi sí ni kíní yóò ṣe ní jábọ́. Ṣùgbọ́n tí n bá tẹ ọ̀rá ń dẹwọ́, tí mo dẹwọ́, tí mo dẹwọ́, ẹ̀rí bó ti jábọ́. Ẹ̀hẹ́n, ìdí ẹ̀ ni pé torí pé àwọn kòtò gìrìwò àtàwọn òkè ńlá tó wà mọ́ra wọn tẹ́lẹ̀ yẹn, nígbà tí mo ti dẹ ọwọ́ ara mi, ó ti jẹ́ kó dínkù. Bó ṣe wá ń ṣẹlẹ̀ gan-an nìyẹn pẹ̀lú Sálú àti ara ògiri. Ṣe rí tí Sálú yẹn tó bá dúró lórí ẹ̀, tó kàn dúró ní bó ṣe dẹ̀gbẹ́, tó kàn dúró bẹ́yẹn tí ò máa lọ, ẹ̀hẹ́n, á jábọ́ ni. Kí ló dé tí ò fi jábọ́? Ìdí ni pé ìfaragbóra tó wà láàrin Sálú àti ara ògiri kò ní tó láti gbé oní ọlọ́kadà àti alùpùpù láti gbé wọn dúró sí orí ara ògiri yẹn. Ṣùgbọ́n ṣe wá rí bí alùpùpù yẹn bó bá ṣe ń sá eré sí, bẹ́ẹ̀ ni ìfaragbóra tó wà láàrin ara Sálú àti ara ògiri bẹ́ẹ̀ ni ó ṣe máa pọ̀ sí. Ṣe.
Ṣé idán wá nìyẹn? Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Idán kọ́, báyìí ló ṣe ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀. Ohun tó fà á ní í ṣe pẹ̀lú òfin ìṣípòpadà Newton kìíní, ìyẹn Newton's first law of motion. Ìdí nìyẹn tí mo sọ pé kẹ́ lọ wo fọ́nrán yẹn. Ìdí ẹ̀ nìyí, ohunkóhun tó bá wà lórí eré yóò wà lórí eré yẹn náà ni ní ọ̀nà tààrà. Èyí là ń pè ní ìṣòdì àyípadà, ìyẹn inertia. Ìtumọ̀ èyí ni pé ṣe rí ọ̀kadà yẹn, ó fẹ́ máa lọ tààrà ní tààrà tó fẹ́ máa lọ yẹn, ògiri yẹn ní sọ pé "Ǹhún, má wọnú mi, ó yá gbà báyìí, ó yá má wọnú mi, ǹhún, ó yá báyìí ni ó sì máa lọ, má wọnú mi." Torí tí ọ̀kadà yẹn bá lọ tààrà, yóò wọ inú ògiri ilẹ̀ yẹn, yóò wọ̀ lọ ni. Ṣùgbọ́n ògiri yẹn tó rí pé ó dí gádígádí ń sọ pé "Ǹhún, má wọnú mi, kàkà bẹ́ẹ̀, ó yá báyìí ni máa lọ, máa lọ ni, máa yípo ni, kó máa lọ ni, kó máa lọ ní ìyípo ni, má wọnú mi. Ṣé wàá rí bí ọ̀kadà yẹn bá ṣe gbìyànjú láti wọnú ẹ̀ sí pẹ̀lú eré burúkú náà ni ògiri ló sọ pé "Ǹhún, má wọnú mi" ni ó ti padà níbàámu pẹ̀lú ipa òdì tààrà, ìyẹn normal force tí mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan tẹ́lẹ̀. Bí eré ọ̀kadà bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ lògiri ni ó ṣe máa ti padà pé "Ǹhún, má wọnú mi." Ó túmọ̀ sí pé eré burúkú tí ọ̀kadà yẹn bá ń sá á máa jẹ́ kí ipa ìfaragbóra ìsúnra, static friction, láàrin sálú àti ògiri yẹn á máa jẹ́ kó máa pọ̀ sí. Típa yẹn bá sì ti ń pọ̀ sí, ṣe mọ̀ pé ipa yẹn ó tó láti fi dá ipa alálá tó ròkè lọ́wọ́ kọ́, láti má jẹ́ kí alùpùpù yẹn, láti má jẹ́ kó já lulẹ̀. Ṣe wá rí bí ògiri bí sì ń sọ pé má wọnú mi, gbà báyìí ni, má wọnú mi, yàbàrà ni, má wọnú mi, yàbàrà ni, títí títí alùpùpù yẹn tó fi ń lọ yípo inú kòtò yẹn. Ohun tó ń ṣe yẹn ló wá ń fún wa ní ipá kan tí a mọ̀ sí ipa ìfàmáàrin. Èyí làwọn olóyìnbó máa ń pè ní centripetal force. Ìtumọ̀ èyí wá ni pé ipa ìfàmáàrin òun ló wá ń fa ọ̀kadà yẹn, ló ń fà lọ sí àárín gbùngbùn kòtò yẹn. Àárín gbùngbùn yẹn ló wá dúró gẹ́gẹ́ bí àkóso, eléyìí táwọn òyìnbó máa ń pè ní axis, fún bí alùpùpù yẹn bó ṣe ń lọ yípo, tó ń lọ yípo, tó ń lọ yípo. Ipa òdì tààrà, ìyẹn normal force, tó ń ti ọ̀kadà yẹn sókè pé "Ǹhún, má wọnú mi, má wọnú mi", tó ń tì lọ sọ́nà òkè yẹn, àti ipa ìfaragbóra àìsúnra, ìyẹn static friction, àwọn ni wọ́n wá dọ́gba sí ipa láálá tó ròkè, ìyẹn gravitational force, tí wọ́n jẹ́ kí ọ̀kadà yẹn já. Tí ọlọ́kadà yẹn tó bá wá dín ìrìn rẹ̀ kù, tó fi wá jẹ́ pé ipa ìfaragbóra àìsúnra tó fi wá dínkù jọjọ, ṣe mọ̀ pé ipa ìfaragbóra àìsúnra yẹn kò ní tó láti dá ipa alálá tó ròkè lọ́wọ́ kọ́ mọ́. Ìtumọ̀ yẹn ni pé ọlọ́kadà àti alùpùpù tó wà lórí rẹ̀, ilẹ̀ tààrà ni wọ́n ń lọ. Ohun kan tí mo wá fẹ́ ká gbàgbọ́ yìí rẹ̀ ni pé ṣe rí bí ọlọ́kadà yẹn bó bá ṣe súnmọ́ ìsàlẹ̀ kòtò yẹn sí, bẹ́ẹ̀ ni eré tí ó máa sá ni ó ṣe máa dínkù sí. Bí ó bá ṣe ń lo òkè sí, bẹ́ẹ̀ léré tó nílò, bẹ́ẹ̀ ni ó ṣe pọ̀ sí. Èyí túmọ̀ sí pé ó ti ní iye eré, ìyẹn speed, tí wọ́n gbọ́dọ̀ máa sá yípo kòtò yẹn kó tó di pé wọ́n ní lè jábọ́. Ìdí ẹ̀ sì nìyẹn tí mo ṣe sọ pé ẹni tí ó bá ṣe irú nǹkan yìí fúngbà àkọ́kọ́, ó nílò ìkọ́ni, ìyẹn training, ó sì nílò kí akọ́ni, ìyẹn trainer, kó wà pẹ̀lú rẹ̀ nígbà tó bá fẹ́ máa gbìyànjú irú nǹkan bẹ́ẹ̀. Bákan náà, òǹtọ̀hún nílò láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánrawò tí wọ́n máa ń pè ní practice. Ṣé àlàyé mi yìí wá yé? Tó bá yé, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Bí ò bá yé, ẹ béèrè ìbéèrè kí n bá lè mọ̀rọ̀ àlàyé mi láti mú wá. Kí n wá fi lè mọ̀ bóyá ẹ ti gbọ́ mi yé dáadáa, ẹ bá mi ṣe ìdánwò ráńpẹ́ yìí. Ká ní pé ibi ògiri kòtò yẹn wọ́n ṣe tó dán, tó dán dáadáa, bóyá wọ́n ti ṣe tó wọ́n rẹ́ dáadáa tó jẹ́ pé ó dán ni, kí wọ́n wá da ọ̀pọ̀lọpọ̀ òróró sí i, kó jẹ́ pé ó wá ń yọ̀ yọ̀lọ̀yọ̀lọ̀, tó òróró yẹn tó wá ń sàn lọlẹ̀, tó ń dà lọlẹ̀, tó ń ṣe yọ̀lọ̀yọ̀lọ̀. Ẹ dákun, ṣé ẹ rò pé wọ́n ò rí nǹkan tí wọ́n ṣe? Ṣé ẹ rò pé wọ́n ò rí ṣe? Tí wọ́n ò bá rí ṣe, ẹ fi sábàlá àríwísí. Tí wọ́n ò bá ní rí ṣe, kí nìdí? Ẹ sọ ìdí ẹ̀ fún mi. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Eléyìí á jẹ́ kí n mọ̀ bóyá ẹ ti gbọ́ mi yé àbí ẹ gbọ́ mi yé.